I remember the first day we met.
When a good man finds a wife, he's blessed.
Ṣé mo marry, mo marry? Ṣé màá kọ́ marry ni? Kí ló dé?
Ṣé gbà tí màá fẹ́ wo eré ni?
Báwo ṣe rí?
Mo dàbí elephant sí oúnjẹ nìkan ló mọ̀ ọ́ jẹ. Màá gbà ó. Yeah.
Tí kòkó bá ṣe ọmọ yẹn, ẹ kò jẹ́ sọ fẹ́ mi.
Criminal kan wà ní state headquarters.
Ọmọ mi wà lọ́wọ́ yín.
Ṣé wọn sọ bí tó ti ń pè yín?
Àní kò sọ kankan, it was just an anonymous number.
Yes, àmàjọ wọ ọmọ yìí ò lọ sí anywhere.
Ọmọ tó sọ ní kò sọ ọmọ tèmi náà.
I don't know. Yes! Ọmọ mi o.
Why the sudden hate? Kí ló dé tó bẹ̀rẹ̀ sí ní hate ọmọ ọmọ for no reason?
Èhun lẹ́ẹ̀kẹ́ bá weekend lọ bá sọ kó get act together.
I can see you are very, very smart.
By the way, young lady, who are you?
You want to know me?
Ṣé kò ṣe àwọn bad guys yẹn náà máa ṣe kíní ìṣá?
Wọ́n níṣẹ́ ẹ lè kópa nínú ká jẹun.
Mo ń jẹ bótò bótò, mo ń jẹ bótò.
Ká má wàá sọ pé ọ̀bọ yẹn tó dàbí gym instructor.
I really love him and I don't want to lose him, sir.
Tí relation tó máa ń rojọ́ ojú ni.
Yeah, but you were staring at me and I was sleeping. Mi sùn, you were stare at same me.
Báwo lè ṣe mọ̀ pé mi stay at ìwọ?
Kí lélẹ̀?
Mo tiẹ̀ mọ bó ṣe dọ́wọ́ mi.
O fẹ́ pa mí.